Gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ, wọ́n fẹ́ mọ̀, ṣé ìbejì ni yín, ìbejì àmútọ̀run wá ni, àbí àtọwọ́dá, àbí torí pé ẹjọ́ rẹ̀ ẹ jọra lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn? Báwo lẹ ṣe pàdé?
Àtọwọ́dá ni o. Èmi lè fọwọ́ sànyà o, èmi ò ń ṣe irú ẹ̀ ní industry. Mo lè fọwọ́ sànyà sí i.
Bọ̀ wọ́n ti gbé wá rí.
Ah, kò sí bó ṣe ní gbé wá. Èèyàn máa sọ wọ́n ní kò no, kò dìjà. Béèyàn bá fẹ́ pe àwọn actors tó jẹ́ pé bóyá orí social media ló fi blow, owó wọn máa ń pọ̀ gan o. Ah, tá bá máa pe àwọn tó jẹ́ pé social media influencers or content creators online tó dẹ̀ popular, owó wọn máa ń pọ̀ gan, because ìdí tí ó ṣe rí bẹ́ẹ̀ ni pé tó bá máa polówó nínú yàrá wọn, kọ́ polówó kọ́ di kọ́ọ̀pù èèyàn kan mú, iye tó máa ń gbà kò ń ṣe kékeré. Nítorí ìdí náà, tẹ́ bá wá fẹ́ pè wọ́n pé kọ́ wá sórí set ní owó tó yẹ pé wọ́n máa ń pa kọ́ jókòó lé, wọ́n máa charge.
Kọ́ kúrò níbi tán wà yẹn, kọ́ bọ́ ta wá. Oshisco Twin, ìgbà kan a rí yín, ìgbà kan a rí yín. Kí ló ṣẹlẹ̀ sí Oshisco Twin? Ibo lOshisco Twin wà? Ibo lẹ bá dé?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe ń dé yẹn náà, ó dá. Ẹ má múrókọ̀, ẹ má múrókọ̀, ẹ má múrókọ̀. Kẹ́ ẹ jókòó, tẹ́ ẹ bá dáná, kẹ́ ẹ lọ pa gáàsì yín, because tó jẹ́ yín bá jóná, tẹ́ bá ní, "Ah, episode yìí dùn, mo jó rice náà." Tí ẹ mọ ìtàn tá a báàgì rice ń sìn, kò ní dá kó jóná. Tẹ́ bá ń ṣe nǹkan ní balùwẹ̀, ẹ ṣetán, kẹ́ wá wò. Àwọn kan láǹfààní láti wò lórí ẹ̀rọ ayélujára, ìyẹn làwọn tó lè tẹ rewind, tán lè tẹ play, tán lè tẹ fast forward. Àwọn kan wò lórí Africa Magic Yorùbá. Àwọn èèyàn ní láti jókòó látìgbà tá a bá bẹ̀rẹ̀ dé ibi tá a bá parí sí. Lórí ètò lẹ́ni, àlejò tí mo gbé wá fún wa, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólókò, lára àwọn ògbóǹtarìgì tí wọ́n wà nínú ẹ̀ka eré ìdárayá, tí ó dẹ̀ jẹ́ pé ẹ̀bùn àmútọ̀run wá wọn àti tí wọ́n dáyé bá gan tán kó méjèèjì pọ̀ pé nakolabo ó ń ṣiṣẹ́ fún wọn. Ẹ̀yìn wa lórí ètò yìí, mo ní ayọ̀ àti ìdùnnú láti kí Ọmọbọ́láńlé Àdìgún, aka Oshisco Twin. Àwọn ni wọ́n gbà lálejò lórí ètò lẹ́nu. Iṣẹ́ wa dáadáa.
Wà pa.
Ah, ah, fine girl looking sexy, kí ló dé láì ṣe model? Àwọn èèyàn Naomi Campbell.
Mo ti ń tijú báyìí o.
Ẹ má yẹ kójú yẹn tì yín jù.
Ah, tọ, mo ti gbọ́.
Tẹ́yìn bá ń tijú, kójú má tì yín. Ẹ̀kọ́ lọ́n ṣáà ti jẹ́ ire fún gbogbo wa. Ẹ bá mi kí àwọn olólùfẹ́ yín àtàwọn aráalé.
Ó dáa, mo ti gbọ́. Ẹ̀yin tèmi nílé lóko, orúkọ tèmi ń bọ́ ṣe sọ, Ọmọbọ́láńlé Àdìgún. Ẹ wò ó, àwa ń bì fún yín o. Àti ready àti gbáradì láti ṣe gbogbo ẹ̀mọ́ gbogbo paparazzi tó máa jẹ́ kẹ́ gbádùn ètò yìí, so ẹ máa bá wa ká lọ.
Let's go there, ká fire down, Ká wọ́ bẹ̀ lọ.
Let's go there.
Kódà Oshisco Twin, ìgbà kan á rí yín, ìgbà kan á rí yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ìkan lára àwọn Oshisco Twin, alẹ́ tọ́ láti bi yín pé kí ló ṣẹlẹ̀ sí Oshisco Twin? Ibo lOshisco Twin wà? Ibo lẹ bá dé?
Oshisco Twin, ṣé mo ó ní òwe kan, mi kan mọ òwe dáadáa ni, ṣùgbọ́n ìgbà tí à ń ṣe Oshisco Twin nígbà yẹn, kò ń ṣe nǹkan tí a plan. Oshisco Twin kọ̀ déédéé bẹ̀rẹ̀ ni. So bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀, in fact, ó ń lọ déédéé, ó ń ṣe gbogbo ẹ̀, àmọ́ ó ní àwọn ìgbà kan tó jẹ́ pé èmi fẹ́ lọ ṣe masters mi, tí ìkejì mi náà fẹ́ lọ ṣe masters ẹ̀. So ìgbà yẹn a ti ń ní bí just challenges díẹ̀díẹ̀, torí Èkó lòun ti ṣe masters tiẹ̀, Ìbàdàn lèmi ti ṣe masters. So ó ní àwọn deals kọ̀ọ̀kan tí a miss. Gbogbo ìgbà yẹn, táwọn èèyàn bá fẹ́ ṣe bóyá bíi shout out, gbogbo ẹ̀, a máa sọ fún wọn pé ṣé wọn ẹ dẹ̀ mọ̀ pé a máa ń sọ̀rọ̀ pọ̀ ni. So a máa sọ fún wọn pé tó bá jẹ́ pé àwa gangan ló fẹ́ ká ṣe, ṣé wọn ò mind kémi ṣe tèmi níbi tí mo wà, a dẹ̀ máa edit ẹ̀, wọ́n máa ṣe títí ẹ̀. Tí n bá ti sọ̀rọ̀ tán, màá sọ pé ìkejì mi ò, a máa ní bá ṣe máa ṣe. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn ló máa ń fẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì máa ń tẹnu mọ́ pé rárá o, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀ yẹn gangan la fẹ́. So ìyẹn bẹ̀rẹ̀. So but a rí i pé ó wá dìgbà kan tó jẹ́ pé personal
Development.
Development àti career, personal career choices, bẹ́ẹ̀ ni, ó bẹ̀rẹ̀ sí ní kò Kò ń ṣe pé a dissolve, pé a jókòó pé wò ó, jẹ́ ká dissolve kíní yìí o, kò ń ṣe pé a jà.
Ìtẹ̀síwájú. Kò dẹ̀ ṣe pé ẹ jà.
Ṣùgbọ́n ẹ mọ̀, ìgbà tí mo tiẹ̀ tún parí masters mi gan, mo tún wá ń lecture ní Ìbàdàn gbà yẹn tí gbogbo ẹ̀. So a kàn rí pé stylishly òun náà ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní company kan, gbogbo ẹ̀ ó ṣáà ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. I notice ìgbà tí gbogbo ẹ̀ máa kúkú wá jábọ́, bá ṣe rí pé Instagram wọ́n ṣe gba page wa tó jẹ́ pé a ti fẹ́ ní 100K followers, bí page wa ṣe wà disabled nìyẹn. Ó bá personal page tèmi gan lọ. Ilé tí mò ń lò yìí, new page mi ni, torí èmi mo open page yẹn, nọ́mbà mi ni. So ó dàbí pé Instagram mú gbogbo page tí wọ́n fi that same details tó fi ṣí, wọ́n mú gbogbo ẹ̀ lọ. So ìgbà tó tiẹ̀ àti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, èmi gan tó jẹ́ pé personal page mi gan, mo ṣì ń bá yìí mi tí bá nọ́mbà tí mo wà tẹ́lẹ̀. So bí ó ṣe wà Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àlàfo ṣe wà láàrin. Gẹ́gẹ́ báwọn èèyàn ṣe máa ń sọ, wọ́n fẹ́ mọ̀, ṣé ìbejì ni yín, ìbejì àmútọ̀run wá ni, àbí àtọwọ́dá, àbí torí pé ẹjọ́ rẹ̀ ẹ jọra lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn? Báwo lẹ ṣe pàdé?
Àtọwọ́dá ni o, nítorí ṣe rí bọ́lọ̀ ń ṣe máa ń ṣe nǹkan ẹ̀, ó funny sí yàn nígbà míì, torí èmi àti ẹ̀ a jọ ṣe undergraduate studies wa ní University of Ibadan ni, ṣùgbọ́n èmi focus ní acting, òun ṣe speech and management also. So but tá bá ti ní general classes bẹ́ẹ̀ yẹn, a máa ń ríra wa, àmọ́ stature wa ó papọ̀. Ẹ mọ̀ bá ṣe rí lẹ̀pa báyìí lòun náà ṣe rí. So ní class nígbà yẹn, wọ́n máa ń ní, à, ìbejì, ìbejì, àtà ló tiẹ̀ sanra jù nínú ẹ̀yìn méjèèjì yìí? Bá ṣe máa ń ṣeré tiwa nìyẹn. Àmọ́ ìgbà tí a wá parí undergraduate studies wa ń gbà yẹn, mo wá ń ṣe stage play kan nígbà kan. Ó wá ní lára audience tí ó wá kí mi lẹ́yìn stage play yẹn pé, ah, òun really enjoy performance mi, pé ó dẹ̀ inspire òun láti kọ story kan, pé twin story ni, pé nǹkan tó dẹ̀ jẹ́ kó jẹ́ twin story ni pé òun léèyàn kan náà tó jẹ́ pé theatre arts ló study, tó dẹ̀ dàbí tèmi báyìí, tó lẹ̀pa bíi tèmi, tóun náà, òun náà dẹ̀ mọ̀ act, pé ah, kóun kọ twin story yẹn. Ìjọ tí mo lọ ṣe measurement fún costume, tí mo dẹ̀ lọ gba script, ìkejì ẹni tó ń sọ náà, wọ́n ní kóun náà wá gba script, káwa méjèèjì jọ ríra wa. Bá a ṣe rí i pé ah ah, ọmọ school mi rèé, ọmọ school mi rèé, bí a ṣe ṣe fíìmù yẹn nìyẹn. So series yẹn, àwọn èèyàn tí wọ́n ń pè wá ní ìbejì. Ṣùgbọ́n ìgbà tá à ń ṣe shoot yẹn, ó wá níjọ́ kan tó jẹ́ pé àwọn Uncle Jude Aurora, àwọn àgbààgbà òṣèré kan tó ń wà lórí set yẹn, wọ́n lọ shoot ti àwọn scenes titi wọn. Èmi àti ìkejì mi yẹn, a dẹ̀ wà lótẹ̀ọ̀. Ó tiẹ̀ ti wá sún wa pé àwùgà àwọn pípì wá pẹ́ o. Bákan ṣe ń gist yẹn, táwa bẹ̀rẹ̀ eré pa pé ah, ó tiẹ̀ ní bọ́ ṣe máa ń polówó tẹ́lẹ̀, tó máa ń polówó àwọn fíìmù, pé wọ́n ń polówó bẹ́ẹ̀ yẹn mọ́, tó máa ní, ah, kíní kan present o, kíní kan films presents, ah, kíní kan kíní kan lábá ní, ah, jẹ́ ká tiẹ̀ fi kíní ìṣeré ká record ẹ̀, torí àwọn tó jókòó tì wá, mummy chef wa tó ń bá wa dáná, wọ́n rẹ́rìn, wọ́n rẹ́rìn, wọ́n ní, ah, ẹ jẹ́ ká record kínní. Bá ṣe record ẹ̀ nìyẹn, tá a ṣe Pátá Òjijì, pé àwa la máa lo orúkọ fíìmù, la bá lo Pátá Òjijì. A bá sọ pé ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, ó ní kinní kan kò ó fẹ́ orúkọ tó máa ń popular, tó máa ń fi ń ṣe advert yẹn, ó fẹ́ jọ Oshisco, bọ̀ kò ń ṣe Oshisco. So àwa ṣáà wo Oshisco film kinní kan kinní kan. Bá ṣe ṣe nìyẹn. Ìgbà táwọn àgbààgbà òṣèré tó dẹ̀ jáde, bọ́ ṣe dé, wọ́n ní, à, kí ni ẹ̀yin méjì yìí, kí lẹ̀ ń ṣe ní àtẹ̀ǹkan? A bá fi fídíò yẹn hàn wọ́n, à, gbogbo wọn bá rẹ́rìn lọ ní, à, ẹ gbọ́dọ̀ post ẹ o, kí ni ti funny jù o. Èmi dẹ̀kẹ̀rẹ́ mo máa ń tijú, mo lè mi ò lè post eléyìí sí Instagram o, kí n máa polówó pátá, mi ò ṣe o. Wọ́n ní rárá, pé kí n post ẹ̀. Lábàdẹ̀sùn, àwọn èèyàn ṣáà ń pè wá, á ti ní miss calls gbogbo, pé àwọn oríṣiríṣi page ti gbé wa. A bá ní àwọn kan tó yẹ pé a máa ń respect ní industry náà, tó yẹ pé a ti rí DM wọn, tó sọ pé bá ṣe polówó kínní ìṣàlẹ̀, bá wọn polówó show wọn tó ń bọ̀ ṣá. In fact gan, ẹnìkan tó reach out sí wa, Lagos Laughs, ìgbà yẹn tí Ambode, Governor Ambode wà lórí ìtẹ̀ǹgbà yẹn ni wọ́n ṣe program yẹn. Wọ́n wá pè wá pé, ah, ṣàlè wá perform. Ah, lórúkọ nígbà yẹn, ah, a kò wò ó pé ṣùgbọ́n táwọn èèyàn bá rí wọn ní àfi Oshisco náà, àfi Oshisco náà. Wọ́n ṣe ní, ah, wọ́n ní wọ́n fẹ́ ṣe poster fún wa pé kí la máa pera wa, pé ká wá orúkọ lọ́wọ́, wò pé Oshisco yẹn làwọn èèyàn máa ń sábà pè o. Òun la ṣe wò pé wọ́n Bí a kà fi Oshisco Twins ká tiẹ̀ fi perform. Ṣùgbọ́n ìgbà tá a fẹ́ change ẹ̀, táwọn ìyá wa ti ń sọ pé Òṣìkẹ́, ah, èmi ò like orúkọ yìí o, orúkọ yẹn àwọn èèyàn ti mọ̀ ọ́ mọ́ wa. Báwo pé ẹ wò ó, pé ká fílẹ̀ bẹ́ẹ̀. So bá ṣe pàdé nìyẹn tí a bẹ̀rẹ̀ Oshisco Twins.
Oshisco Twins. Àmọ́ níbi tá a bá dé yẹn sì àrí pé torí nǹkan tẹ́yin fẹ́ ṣe táwọn náà fẹ́ ṣe ló fi jẹ́ kó Oshisco kó dàbí pé ó dúró mọ́. Torí mọ́mọ́ náà la wà pẹ̀lú Oshisco Twin Ọmọbọ́láńlé Àdìgún. Wọ́n jẹ́ olùkẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n jẹ́ olùkọ̀tàn, wọ́n dẹ̀ jẹ́ eléré àgbéléwò tí gbogbo wa mọ̀ sí actor. Nínú mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà yìí, èwo ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Èwo ni ibo lẹ mú lọ? Èwo lẹ wá nífẹ̀ẹ́ sí jù?
Ah, question yẹn ó le o, ṣùgbọ́n acting ló kọ́kọ́ bẹ̀rẹ̀, torí ìgbà tí mo wà ń kékeré ni mo ti ń act, tí mo máa ń disturb mummy mi, torí mo lose dad mi ìgbà tí mo kéré. Àmọ́ ìgbà tí daddy mi wà láyé ń gbà yẹn, àwọn Jídé Kòsọ́kọ́, wọ́n máa ń wá sílé wa, wá lo ilé wa ń gbà yẹn. Ìgbà tí ó wá nígbà kan lẹ́yìn ìgbà tí daddy mi kú, àwa mummy mi ń ṣe video rentals. So ó wá nígbà kan, ẹ mọ̀, wọ́n máa ń register tó bá fẹ́ ṣe business yẹn. So wọ́n wá raid mummy mi, ò dẹ̀ mọ̀ pé ó yẹ kán register sí association. Wọ́n wá raid wa. Bí wọ́n ṣe kó àwọn CD àti gbogbo ẹ̀ nìyẹn pé kinní kan. Ah, mummy bá ń bẹ̀bẹ̀ pé, ah, widow ni mí o, báyìí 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 o. Lọ́ bá ní, ah, kí ni, kò sí nǹkan kan táwọn lè ṣe, àfi tí mummy bá lọ bẹ ọ̀gá àwọn tó wà nínú mọ́tò. Ó wá jẹ́ dáì pé Jídé Kòsọ́kọ́ ni. Ah, wọ́n dẹ̀ mọ̀ mummy dáadáa. Ah, ìyàwó aláàjì, kí ló ṣẹlẹ̀? Ah, aláàjì ti kú, kíní tí mò ń ṣe lélẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ ní ọ̀sán, àwọn ọmọ mi yìí, ó tiẹ̀ máa ń sọ pé òun fẹ́ act. Bí a ṣáà ṣe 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 tí wọ́n fi register mi sí gbà yẹn. Ìgbà yẹn, Bankefa Group ni mo wà ńgbà yẹn, máa ń lọ rehearsal, mo máa ń ṣe film. Ṣùgbọ́n ìgbà tí mo wá dé SS3 ni mummy mi sọ pé WAEC o, bí a kò kọ́kọ́ ní sùúrù, wàá dẹ̀ lọ study ẹ̀ ní university. So acting ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo jẹ́yàn tó máa ń nífẹ̀ẹ́ sí kéèyàn máa kọ nǹkan. Mo fẹ́ràn kí n máa kọ story, kí n máa ṣe gbogbo ẹ̀. Mi ò, Yorùbá mi ò dán mọ́rán, àmọ́ tí n bá kọ Yorùbá script, àwọn àbúrò mi sì ń béèrè lọ́wọ́ mi láìpẹ́ yìí pé, ah, mo báwo lẹ ṣe mọ Yorùbá kọ ná? So mo bẹ̀rẹ̀ sí ní kọ script náà. Then ìgbà tí mo ṣetán ní university, department mi, torí mo wà privileged láti ṣetán pẹ̀lú first class. So wọ́n sọ fún mi pé ṣé mo ní interest kí n lecture, ṣùgbọ́n mo sọ fún wọn pé bí mo ṣe rí chóńkóló yìí, àwọn èèyàn ò ní respect mi tí mo bá dúró síwájú wọn. Lecturer mi ń gbà yẹn ṣàṣọ fún mi pé it's not about the stature, pé nǹkan téèyàn bá ń sọ lẹ́nu tó ń rí pé, à, eléyìí ó sound o. Ṣùgbọ́n mi ò nífẹ̀ẹ́ sí i, mo ṣáà kúrò ní school. Then Oshisco náà wá, à ń ṣe gbogbo yẹn tá à ń ṣe. Mo dẹ̀ ń act, mo ń act lẹ́yìn ìgbà tí mo ti wà ní school. Mo win àwọn awards, best actress, mo ń act lọ. So lẹ́yìn tí mo ṣetán, ó wá níjọ́ kan tí mo rí tí èèyàn kan pè mí pé opening lecturing wà ní Lead City. Ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ́, mo wà ní Abẹ́òkúta fún show Daddy Gbénga Adéyínká. Ah, mo wá sọ fún lecturer mi yẹn, because wọ́n máa ń tẹnumọ́ pé àwọn fẹ́ kí n lọ sí academics yẹn, pé àwọn rí mi. Wọ́n ṣáà ní pé ó ní opening kan ní Lead City, pé kí n lọ ṣe interview yẹn, kí n apply. Mo ní, ah, ibi tí mo wà yìí, èmi ò mú anything dání o. Wọ́n ní kí n print CV mi, kí n dẹ̀ lọ, màá sọ fáwọn people yẹn pé other files mi màá mú wá, pé okay, pé ṣe bí mo ṣáà believe nínú Ọlọ́run, pé kí n wá fi sọ́wọ́ Ọlọ́run pé tó bá jẹ́ pé o fẹ́ kí n ṣe o, jẹ́ kán mú mi, tó bá dẹ̀ jẹ́ pé o ò fẹ́ kí n ṣe, kán má mú mi. Ah, mo dẹ̀ lọ láì mú gbogbo CV àti gbogbo ẹ̀ lọ. Bí mo ṣe débẹ̀ ń jọ yẹn, in fact, mi mú corporate because event Gbẹ́ngà Adéyínká mo lọ. So mo ṣáà wọṣọ yẹn bákan, mo wò pé aṣọ yìí gan máa tán mọ́ pé eléyìí ń wá fún interview. So ìgbà tí mo ti wọ́n béèrè question tí mo dẹ̀ ń dáhùn, mo ti rí pé HOD yẹn ti ń mi rí, àwọn professors wọn wà bẹ́ẹ̀, wọ́n mi rí, wọ́n ń ṣe. Next thing tó máa bí mi, mo ti ẹ̀rù wọ́n máa sọ pé, "Okay, we get back to." Wọ́n ní pé, "Ah, I like you, when can you resume?" Mo ní, ah, wàhálà.
Lójú ẹsẹ̀ ń bẹ̀ náà.
Lójú ẹsẹ̀. Mo ní, ah, èmi ò tiẹ̀ láṣọ gan nìbàdàn, bíi pé Èkó ni mò ń gbé. So bí lecturing ṣe bẹ̀rẹ̀ fún mi nìyẹn. Ah, mo dẹ̀ rí i pé ó fún mi láyè láti ṣe acting tí mo fẹ́ràn.
Fẹ́ràn.
So then bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn tí mo ń ṣe.
Ṣe wọnú ara wọn Acting, writing, lecturing, presentation.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún taṣọ ẹ lẹ́ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni, mo ń taṣọ, mo ń ṣe presenting.
oge ṣíṣe. Ah, ah, kí ló dé?
Ah, hustler ni mí ni.
Ó dà, ẹ jẹ́ ká wá sí abala Gẹ́gẹ́ bí eléré àgbéléwò, eré mélòó lẹ ti ṣe, mélòó lẹ ti kọ, tẹ kọ fáwọn èèyàn, tẹ dẹ̀ rí pé wọ́n tẹ́wọ́ gbà, ṣe lè fún wa ní orúkọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, mi ò lè ka iye eré tí mo ti ṣe o, mi ò lè kà á.
Tẹ ti produce fúnra yín.
Ok, tẹ́mi produce fúnra mi. So nísìnyí báyìí, mo ti produce tó márùn-ún, àmọ́ bíi mẹ́ta ló sì jáde. Lẹ́pàgàwú, Kúkú Òjò àti Bọ́láńlé Pepper Dem. Then tá a bá ń sọ àwọn ìyẹn tí mo kọ, ó dàbí pé the most recent one, Màámi, torí Màámi lọ viral gan, àwọn èèyàn dẹ̀ like story yẹn gidi gan. Yàtọ̀ sí Màámi, àwọn nǹkan tí mo kọ ó pọ̀ o, but àwọn nǹkan tó tún popular, most of the seasons of àwọn Aládùndé tí wọ́n máa ń show ní
Orí Africa Magic.
Mo kọ most of the episodes ní season, I think season one, two, season two, three and four. Then mo máa ń kọ script fún Juliet Ibrahim náà. Mo máa ń kọ, mo ti kọ like a few fún Juliet Ibrahim. Àwọn kan ti jáde, àwọn kan náà dẹ̀ sì máa jáde, and àwọn kan náà wà tó jẹ́ pé ó máa tó jáde, tó dẹ̀ jẹ́ pé ó máa ṣe dáadáa.
Ó máa milẹ̀ títì, a máa gbúrò ẹ̀.
Bẹ́ẹ̀ Ẹ máa gbúrò Bẹ́ẹ̀ ni.
Ó máa loud. Àwọn yìí tẹ produce fúnra yín, tẹ gbé jáde fúnra yín, bí èèlò ló pọ̀ jù tẹ kó lè lórí, ṣe rójú owó, ṣe rérè?
Eléyìí tó jẹ́ the recent one, the eléyìí tó jáde last year, which is Bọ́láńlé Pepper Dem, bẹ́ẹ̀ ni, a rí ojú wa dẹ̀ rí èrè. Lẹ́pàgàwú náà, a rí èrè. Ìyẹn tó kọ̀ jẹ́ pé ó fẹ́ dàbí pé ká kọ̀ rí ojú owó, ká dẹ̀ rọra gbà pé ah, a ti ẹ̀ rójú owó, ká máa lọ, tó dẹ̀ jẹ́ pé ó nídìí tó fi rí bẹ́ẹ̀ ní Kúkú Òjò, nítorí part one and two ló jẹ́. Ìdí tí ó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ nípa Kúkú Òjò ni pé owó òun ló fẹ́ jẹ́ ìyẹn tí a ti kó, ìyẹn tó ti jáde ni o, torí ó nìkan tó jẹ́ pé owó tá a kó sí, owó tó wá pọ̀ ju gbogbo ilé tí mo ti ṣe lọ. Qatar tí Sharafadeen Ọlábọ̀dé tó kọ, tó dẹ̀ direct, tá a ṣe ṣetán, ṣùgbọ́n kò tí ì jáde. Ṣùgbọ́n ìyẹn tó jẹ́ pé ní Kúkú Òjò, ìdí tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni pé owó yẹn pọ̀ tá a ná sí, nítorí part one and part two ni. So but a rí ojú owó, ṣùgbọ́n èrè yẹn ni ò kàn.
Ṣé marketer ló ta fún yín ni àbí YouTube?
YouTube ni.
YouTube.
Bẹ́ẹ̀ ni, YouTube la ta fún, YouTube la gbé sí.
Èrè ìdẹ̀ jáde?
Ah, part one and two yẹn kò rí lè ní bí ó ti, a ti rí àwọn mistakes kọ̀ọ̀kan ṣá tó jẹ́ pé kínní, ṣùgbọ́n kò rí lè, kò jọ bí èrè, kò ṣe.
Kò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn tó kù, at least à ń dúpẹ́ fọ́lọ́run.
Àwọn tó kù, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ǹjẹ́ mo lè béèrè lọ́wọ́ yín pé kí ni oúnjẹ márùn-ún tá à ń jẹ nílẹ̀ Yorùbá tẹ́ mọ̀ tó jẹ́ pé àwa la ní?
Àwa la ní. Ah, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àmàlà.
Ọkàn mi ti sọ bẹ́ẹ̀, ogún rè, ọkàn mi ti ní àmàlà ló máa fi síwájú.
Gbẹ̀gìrì Ewédú. Ṣé a máa kà bí ẹ?
Àti kà lé níbẹ̀ yẹn.
Iyán.
Iyán.
Iyán. Ah, ìkejì iyán yìí ni mò ń láfún.
Láfún, ó di mẹ́ta.
Láfún di mẹ́ta. Ìkọ́kọrẹ́.
Ìkọ́kọrẹ́, ó di mẹ́rin.
Ó di mẹ́rin. Ah. Ah, èmi ò mọ̀ bí eléyìí ó máa lọ, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ lẹ́bù.
Gààrí ni lẹ́bù. Bọ́láńlé Àdìgún ni mo gbà lálejò lénìí gẹ́gẹ́ bí olùkọ̀tàn, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ gboyè àbí olùkọ́, àwọn ló ń kọ́ àwọn ọmọ, ìyẹn lecturer. Wọ́n tún jẹ́ òṣèré ilé àgbéléwò, wọ́n tún taṣọ. Ọ̀nà kan wọjà olódé fáfúntẹ́lọ̀ tó ń taṣọ ẹ̀ ti rí fine girl gan sí. Àmọ́ ẹ jẹ́ kí wọ́n wá béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọmọ tó rẹwà, ojúlówó tó yónú, modest aṣọ, Naomi Campbell, báwo lẹ ṣe ń navigate nínú industry wọn yìí? Wọ́n máa ń sábà sọ pé, ah, kò sóbìnrin tó lè sọ pé báyìí. Mo wá ní kí n béèrè bóyá yín lè sọ pé ẹ fọwọ́ sọ̀yà àbí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí wọ́n ti fi mú láyé.
Ó nídìí tí mo ṣe ń ṣe nǹkan púpọ̀ náà. Èmi máa ń sọ fáwọn èèyàn pé nǹkan tí àwọn èèyàn ṣe máa ń rí àbí bọ́ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń bọ́ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni pé desperation. Èmi ò wà desperate. Iṣẹ́ tí n bá rí ni mo rí.
Èèyàn kan ò lè sọ fún mi pé, ah, ò fẹ́ distance sí, ò fẹ́ blow jù báyìí lọ, ò fẹ́ ṣe báyìí, kó o sọ pé, ah, ó yá o, wá bá mi ṣe kinní kan kinní kan, mi ì ní lọ. Tó bá jẹ́ iṣẹ́ kan ni mo rí ní oṣù, mo ṣe, tó jẹ́ pé wọ́n rí iṣẹ́ mi. Nítorí ẹ̀ mo yẹ sọ nígbà tí mò ń sọ̀rọ̀ pé mò ń ṣe monologues lórí TikTok. Ó ní reason tí mo ṣe ń ṣe monologues. Ìgbà míì mo máa ń jó, ṣùgbọ́n tó bá wo page mi, monologue yẹn bíi pé mò ń apply ni. Ó dẹ̀ ti help ọ̀pọ̀lọpọ̀ ló ti pè mí tọkàn ní, ah, páwọn rí monologue báyìí báyìí, pé I'm a good actress, tó dẹ̀ máa fi mí síṣẹ́. So ah, èmi lè fọwọ́ sọ̀yà o, èmi ò ń ṣe irú ẹ̀ ní industry, mo lè fọwọ́ sọ̀yà sí.
But wọ́n ti gbé wá rí.
Ah, kò sí bó ṣe ní gbé wá. Èèyàn máa sọ wọ́n ní kò no, kò dìjà.
No, kò dìjà.
Bẹ́ẹ̀ni.
Lákòótán, social media, ẹ̀rọ ayélujára, báwo lẹ̀yin ṣe rò pé ó yẹ ká ṣe máa lo social media? Ṣé bá ṣe ń lò yìí ó dáa bẹ́ẹ̀ náà ká máa lò lọ bẹ́ẹ̀, àbí bóyá gẹ́gẹ́ bí onímọ̀ tàbá tún gbà báyìí, tàbá gbà báyìí, bóyá kò bá tún dáa jù báyìí lọ?
Èmi máa sọ pé mo máa ń sọ fáwọn èèyàn pé social media yẹn ó dáa, ṣùgbọ́n aláwọn kan tí ò kí ń lò síbi tó dáa. Social media, irú Oshisco àti even na acting tí mo sọ yìí ń sìn báyìí, social media ó ní ipa tó ti gbé láyé mi o. Oshisco yẹn ṣe bá post ara wa ní tí gbogbo Basket Mouth, àwọn èèyàn ńláńlá tá àti ẹ̀rò pé a lè sáré bá pàdé, tá bá wọn pàdé, tá bá wọn polówó. Àmọ́ ó láwọn kan tó jẹ́ pé wọn ò kí ń lò ó, bíi pé káwọn èèyàn kan máa ṣoríire, kán máa fi ṣe nǹkan gidi, kán fi máa tajà, kí àwọn kan dẹ̀ wà pé kò jẹ́ pé báwọn ṣe máa máa wá, bó ṣe máa máa fa ẹni tó ń ṣe dáadáa yẹn, bó ṣe máa fà á lẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gan ló yẹ ká bá wípé kán mú ọ̀zù kan, bó jẹ́ pé nǹkan tí wọ́n mọ̀ ń ṣe, olùmọ̀ràn àbí kinní kan, kán máa ṣe content. A ní àwọn kan tó jẹ́ pé motivational speaking ló máa ń ṣe, tó dẹ̀ jẹ́ pé èèyàn máa enjoy ẹ̀. Ẹlòmíì ijó ló ń jó, ẹlòmíì ó mọ makeup ṣe, á dẹ̀ rọra máa ṣe. Wọ́n dẹ̀ máa máa pè fún event pé kó wá kọ́ speak, ó lówó tó máa gbà. So èmi ò ní sọ pé ó dáa kò dáa, èmi máa sọ pé ó bí èèyàn bá ṣe lò sí ni. Tó bá fẹ́ lò kó dáa fún ẹ, ó máa lò. A ní àwọn tó yẹ pé wọ́n ń charge gidi gan ju béèyàn bá fẹ́ pe àwọn actors tó jẹ́ pé bóyá orí social media ló fi blow, owó wọn máa ń pọ̀ gan o. Ah, tá bá máa pe àwọn tó jẹ́ pé social media influencers or content creators online tó dẹ̀ popular, owó wọn máa ń pọ̀ gan, because ìdí tí ó ṣe rí bẹ́ẹ̀ ni pé tó bá máa polówó nínú yàrá wọn, kọ́ polówó, kọ́ di kọ́ọ̀pù èèyàn kan mú, iye tó máa ń gbà kò ń ṣe kékeré. Nítorí ìdí náà, tẹ́ bá wá fẹ́ pè wọ́n pé kọ́ wá sórí set ní owó tó yẹ pé wọ́n máa ń pa kọ́ jókòó lé, wọ́n máa charge.
Kúrò níbi tán wà yẹn, kọ́ bọ́ ta wá.
So oníkálukú ni kó mọ bó ṣe máa lo advantages social media.
Tó ẹ ti gbọ́, oníkálukú ìyẹn, one by each, each of us, one by one, all of us ní ká mọ̀ bá ṣe fẹ́ lo social media, ibi tó fẹ́ dorí ẹ̀kọ́ ẹ̀. Ó ní lo social media lọ́nà tí ò tọ́, kò wá ní àwọn kan lọ bẹ́ǹdì, ó ń bẹ́ǹdì, ó ń wọ́n fún ẹ. Ìwọ gan ti gbé, ó ti tẹ́ ọ̀dà sọ́nà tí ò tọ́ náà, so kí ló expect? Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Concepts, AK Media Studios, tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmomo, wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín pé ó kéré o, kó ṣì kò má bínú o, kó má lọ fi wá polówó lé bí ìpéjọ o.
Ah, mi ò bínú o. Ah, ẹ ṣé gan o, gbogbo ẹ̀yin iléeṣẹ́ tẹ́ bá wa gbélé ìwà, ẹ ṣé o, adúpẹ́ o. AK Media, ẹ ṣé o. Oyinmomo, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn, ẹ bá mi dúpẹ́ torí economy ta wà yìí, anybody tó bá fún yín nǹkan, ẹ appreciate wọn o. Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Kó tó wá di pé mo jẹ́ kẹ́ lọ yẹ polówó Oyinmomo, Òṣìṣkò ní kẹ́ lò fún mi o, ó yá.
Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ìmọ̀ Oyinmomo, tẹ́ bá jí láàárọ̀ kùtùkùtù tílẹ̀ mọ́, kẹ́ wo Oyinmomo. Ah, tẹ́ bá wà bored, kí ni kẹ́ turn sí? Oyinmomo. Oyinmomo ló lè ṣe. Tẹ́ bá ti ní anybody tí ò tí ì gbọ́ nípa Oyinmomo, ó ń dọ̀lọ́, ẹ bá wa lo aago Oyinmomo, nítorí kí ló ṣẹlẹ̀? Oyinmomo gan ló ń sọ.
Oyinmomo ló ń sọ̀pọ̀ ńlẹ̀ ti gbọ́ yẹn. Wọ́n ní ẹṣin wọn létí kọ́ lè gbọ́ràn, kọ́ lè gbọ́ ohun táwọn, ẹṣin wọn lójú kọ́ lè ríran, kọ́ lè ríran rí wa o. Ẹ̀yin wọn lórí ètò Oyinmomo, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí, òun náà la dé dúró yìí. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe sọ, wọ́n ní kì í dùn kó pọ̀.
Ṣíún báyìí lọ́bẹ̀ oge. Gbogbo ẹ̀yin tó bá dẹ̀ fẹ́ pàlẹ́ ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọmọbọ́láńlé Àdìgún aka Oshisco Twin, ẹ lè lọ sórí ẹ̀rọ ayélujára wọn, tàbí náà ẹ lè kí wọn sórí comment section ládùúgbò gbẹnugbẹnu níbi tẹ́ bá ti wo ètò yìí, yálà orí amóhùnmáwòrán tàbí lórí YouTube, ẹ̀rọ ayélujára. Orúkọ tèmi yí padà, Olúwadámilọ́lá Ọmọọba nìrẹ́. Ká fi ire àti ìdùnnú ká fi pàdé níjọ́ mìíràn. Ẹ rántí wípé nígbà míì orí èèyàn a máa kún, tó jẹ́ wípé o máa nílò láti bá àyàn sọ̀rọ̀ kára rẹ̀ lè fúyẹ́. Gbìyànjú láti wá àwọn tó bá jẹ́ wípé àwọn náà ní sàákún ìmọ̀, àwọn náà ní òye láti fọ̀rọ̀ ara ẹ lọ. Má dákẹ́ kíta rẹ̀ má bàa bẹ́ẹ̀ dákẹ́. Ẹlòmíì á máa pa mọ́ra, á máa pa mọ́ra ní à tí n bá sọ fún àwọn èèyàn, máa fi mí ṣe yẹ̀yẹ́. Pàápàá jùlọ bóyá o wá ní àìlera kan, o wá bò mọ́ra. Kí lorúkọ táàrùn jẹ́? Wọ́n ní bòmí kí n pa ẹ́, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ká máa mọ̀ láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Àwa tí wọ́n dẹ̀ ń bá sọ̀rọ̀ náà, tó jẹ́ pé bóyá ibì kan nínú láìfù wa, nínú kọ́nà ayé wa, ṣọ̀bọ̀lọ́yọ̀ kí ni wá, ọ̀rọ̀ rẹ̀ ó sọ báyìí báyìí báyìí. Ẹ jẹ́ ká gbìyànjú láti dẹ́kun ẹ̀, nítorí ká ro ti ẹni tó wá fọ̀rọ̀ lọ̀ wá pé á ti ní tóun náà ti rò kó tó gbé ọ̀rọ̀ ara ẹ̀, kó tó gbé jáde wá fi lọ̀yìn. Tẹ́ ẹ̀ bá lè dínkù nínú ìṣòro tó gbé wá, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bàa fi kún. Kò jẹ́ bó ṣe jẹ́, wàhálà àti ìdààmú kò ní kọ́gùn sí wa o. Ire o.